Òpó mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ìkan rúgbà ẹ̀yán, ìkan rú gègé ọbẹ̀, ìkan wá ní máa wọlé mọ́ rọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ bàbá èèyàn gẹ̀rẹ́dú gẹ̀rẹ́dú, ọmọ bàbá èèyàn kọ̀kọ̀kọ̀, ọmọ lọ́rọ̀ wá èèyàn àjẹtùbàmù tẹnu. Jòjòló Olódùmarè o. February 7 náà ni ọjọ́ tá a bóbìnrin rọ̀gbọ̀jọ̀ sílé ayé. Eyín mẹ́nugun ẹ̀kẹ́ ó bẹ̀rìn sọ tá a bẹ́yìn ṣe déédéé ẹnu abìnrin ọwọ́ lẹ́sẹ̀. Ń bẹ́ mi lọ́mọ wọn, ọmọ wọn, ọmọ wọn níní ìníhun ṣáà nílé yeye tó bí mi lọ́mọ. Ọmọ alàgbà kábẹ́wé gbòòrò ìmúsí kejòrí jíjẹ kẹjá kárọ̀ lẹ́lẹ́ sísú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo olórí.